Balógun gba lẹ́tà, ó wò ó, ó sì sáré jù ú sápò, ó wá tẹjú mọ́ Lápìtẹ́. Tó o, ọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ ńlá wà o. Ṣé ẹ rántí gbogbo ohun tí à ń sọ nípa ohun tó fà á tí àwọn ọba jogbo kì í fi rí towó ṣe? Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn orò kan tí wọ́n máa ń ṣe kí wọ́n tó jọba ló fà á o. Ó dàbí ẹni pé a mọ̀ náà tẹ́lẹ̀, à ń ro irú ọgbọ́n tí a lè máa dá ní bóyá a lè ṣe àwọn àtúnṣe kan. Ibi tọ́rọ̀ wà gan-an lẹ dé yìí o. Kò sí ọgbọ́n kan, kò sì sí àtúnṣe kankan mọ́ fún ẹni tí wọ́n bá ti búra fún tí ó sì sín gbẹ́rẹ́ o. Àtúnṣe kan ò sí mọ́ o, àfi kí o má gbà kí wọ́n ó sín ọ ní gbẹ́rẹ́, kí o sì má fi ẹnu ara rẹ búra kankan ni o fi lè rọ́gbọ́n dá lọ́jọ́ iwájú o. Balógun gba lẹ́tà, ó wò ó, ó sì sáré jù ú sápò, ó wá tẹjú mọ́ Lápìtẹ́. Tó o, ọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ ńlá wà o. Ṣé ẹ rántí gbogbo ohun tí à ń sọ nípa ohun tó fà á tí àwọn ọba jogbo.